Ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Ẹ kúrọ̀lẹ́, orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Lórí ètò Àwárí lónìí, a ó tún máa tẹ̀síwájú lórí ibi tá a ti bá bọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ má gbàgbé pé a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ lórí ikú àti àjíǹde Jésù. Ní ọ̀sẹ̀ tó kọjá, a ṣe àwárí lórí ìtumọ̀ ikú àti àjíǹde Jésù. Báwo ni ikú Jésù Kristi ṣe, kí ni ìbáṣepọ̀ tó wà láàrin ikú Jésù Kristi àti ìgbésí ayé wa, àti wípé kí ni kókó ìdí àjíǹde rẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá, a ti ṣe ìfáàrà lórí ikú àti àjíǹde Jésù. Gẹ́gẹ́ bí a tẹ̀ ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé a tún máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ yìí nípasẹ̀ ìdí tí Jésù Kristi fi kú gangan gangan, pé báwo ni ó ṣe ní í ṣe pẹ̀lú ìgbésí ayé wa. A sọ̀rọ̀ nípa pé a ó wá wo ìtumọ̀ ikú Ádámù, pé ìyẹn á ràn wá lọ́wọ́ láti lè ní òye ikú tí Jésù Kristi kú gangan lórí igi àgbélébùú, àti wípé nǹkan tó ṣẹlẹ̀, kí ni ìtumọ̀ ìyà ẹ̀ṣẹ̀ tá a máa ń sọ pé Jésù Kristi jẹ, kí dẹ̀ ni ìdí tí àjíǹde Jésù fi ṣe pàtàkì fún gbogbo ọmọ Ọlọ́run. Àwọn nǹkan wọ̀nyí ni a ó máa ṣe àyẹ̀wò rẹ̀ nínú àwárí ti tòní. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé a ò lè ṣe ká má yin Ọlọ́run, a ò lè ṣe ká má kọrin, ṣùgbọ́n ká tó lọ sí abala torin, ẹ jẹ́ ká wo nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ní sọ fún wa nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 12. Ó ní, nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti tipa ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé, àti ikú nípa ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀. Ẹ jẹ́ ká tún wo ìwé Jòhánù orí 5 ẹsẹ̀ 24. Ó ní, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá gba ọ̀rọ̀ mi, tí ó bá sì gba ẹni tí ó rán mi gbọ́, ó ní ìyè tí kò ní pẹ̀kun. Òun kì yóò wá sí ìdájọ́, ṣùgbọ́n ó ti ré ikú kọjá bọ́ sí ìyè. Hallelujah. Ó ti ré ikú kọjá bọ́ sí ìyè. Ibi táwọn ti máa fi ṣàwárí lónìí ni pé kí ni ìtumọ̀ ikú yìí gangan gangan gangan. Ẹ jẹ́ ká lọ sí abala tó ní, ẹ jẹ́ ká yan Ọlọ́run ká tó bẹ̀rẹ̀ sí ní wo ọ̀rọ̀ Ọlọ́run papọ̀.
Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yọ̀, Olùgbàlà lọ́lọ́run mi. Ó yẹ kí ọkàn mi máa yọ̀, kó sì rọ ìyìn lọ́kànlẹ̀. Lọ́jọ́ lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Lọ́jọ́ náà, lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Iṣẹ́ ìgbàlà parí náà, mo di t'Olúwa mi lónìí. Òun ló pè mí tí mo sì jẹ́, mo fáyọ̀ jí pé bí mo lọ. Lọ́jọ́ náà, lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ náà, lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ẹ̀jẹ̀ mímọ́ yìí ni mo jẹ́, fẹ́ni tó yẹ láti fẹ́ràn. Jẹ́ kó rí dídùn kúnlẹ̀ rẹ̀ nígbà mo bá Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù.
Sinmi àìdúró ọkàn mi, sinmi lé Jésù Olúwa. Ta ni jẹ́ wípé ayé dùn jẹ́ ọ̀dọ̀ àwọn áńgẹ́lì.
Ọjọ́ náà, lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ náà, lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ọ̀run tó mọ ẹ̀jẹ̀ mi yóò máa túbọ̀ lójoojúmọ́. Títọ́jọ́ tẹ́mi mi yóò pé ni ó máa mẹ́jẹ̀ mi náà ṣẹ. Ọjọ́ náà, lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ náà, lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù.
Hallelujah. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù, tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ rẹ nù, tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ wa nù. Ah, mo nífẹ̀ẹ́ orin yìí púpọ̀ torí nígbàkigbà tí n bá ti ń gbọ́ àbí tí n bá ń kọ, ó máa ń mú ayọ̀, ó máa ń mú ayọ̀ jáde láti inú ọkàn mi. Ní ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yan Jésù ní olùgbàlà mi, ó ń kọ́ mi kí n máa gbàdúrà, kí n sì máa ṣọ́ra, kí n máa ṣọ́ra, kí n máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi nù, nítorí pé mo mọ̀ pé àwa ti ré ikú kọjá. Ẹ jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ tòní, torí àwọn tí ò tíì ní òye ìtumọ̀ ikú tí Jésù kú àti ikú tí a ré kọjá. Ní ọ̀sẹ̀ tó kọjá, a jẹ́ kó yé wa wípé Jésù Kristi kú ikú tó yẹ kí ènìyàn kú. Kí ni ikú tó yẹ kí ènìyàn kú gangan? Òun ni ikú tí Ádámù ń pín fún gbogbo ènìyàn. Ẹ jẹ́ ká padà sí ìwé Genesis. Àkókò ò ní gbà mí, ṣùgbọ́n màá máa gé kúrú kí n lè dé ibi tí mo fẹ́ jẹ́ ká dé nínú ẹ̀kọ́ tòní. Mo lè má ka gbogbo ẹsẹ̀ yìí, ṣùgbọ́n màá gbà wá níyànjú pé ká farabalẹ̀ kà á lẹ́yìn ètò yìí, ká farabalẹ̀ ka ìwé Genesis orí 2 àti orí 3. Ẹ jẹ́ ká farabalẹ̀ ka ibẹ̀ yẹn lẹ́sẹẹsẹ, torí oríṣiríṣi oríṣiríṣi la ti gbọ́ lénìí nípa ìtàn Ádámù àti Éfà. Kódà ọ̀pọ̀lọpọ̀ sọ pé ápù ni wọ́n jẹ. Èmi ò mọ bí wọ́n ti gbọ́ yẹn, torí èmi ò kà rí inú Bíbélì mi pé Ọlọ́run ní kí Ádámù má jẹ ápù. Hallelujah, Ọlọ́run á wà pẹ̀lú wa. Nínú ìwé Genesis orí 2, ó ní Olúwa Ọlọ́run sì gbin ọgbà kan ní ìhà ìlà oòrùn ní Édẹ́nì. Níbẹ̀ ni ó sì fi ọkùnrin náà tí ó ti mọ̀ sí. Láti inú ilẹ̀ ni Olúwa mú onírúurú igi hù jáde wá, tí ó dára ní wíwò, tí ó sì dára fún oúnjẹ, igi ìyè pẹ̀lú láàrin ọgbà náà, àti igi ìmọ̀ rere àti búburú. Bẹ́ẹ̀ nígbà tí Ọlọ́run dá Ádámù, Bíbélì ní pé Ọlọ́run mọ Ádámù láti inú ilẹ̀. Ló mo fẹ́ jẹ́ kí nǹkan kan yé wa nínú ẹsẹ̀ tá a fẹ́ kà yìí. Ó ní ní ìwé Genesis orí 1, ó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Bíbélì ní pé Ọlọ́run sì dá ènìyàn ní àwòrán ara rẹ̀. Ṣùgbọ́n ní ẹsẹ̀ kejì, ó ní pé kò sí ènìyàn ní orí ilẹ̀ alààyè. Ọlọ́run wá mọ iyẹ̀pẹ̀, ó wá mọ́, ó wá mí èémí ìyè sí. Èémí ìyè tó wá mí sí, ó wá mú kí iyẹ̀pẹ̀ yẹn kó di alààyè.
Iyẹ̀pẹ̀ yẹn là ń pè ní Ádámù. Ádámù kọ́ ni ẹni tí a dá ní ìwé Genesis orí 1 ẹsẹ̀ 26. Nítorí ẹni tí a dá ní ìwé Genesis orí 1, Bíbélì ní pé ó wà ní àwòrán Ọlọ́run. Kò sí nǹkan tó fi yàtọ̀ sí Ọlọ́run, ṣùgbọ́n Ádámù táwa rí ń bí yìí, ó jìnnà sí Ọlọ́run. Ọlọ́run wá fi sínú ọgbà Édẹ́nì. Nínú ọgbà yìí ni oríṣiríṣi igi wù jáde. Igi ìyè ó wà ńbẹ̀ àti igi tó ń so èso rere àti búburú. Ọlọ́run sọ fún Ádámù wípé kó má jẹ èso igi tó ń so rere àti búburú. Nítorí ìjọ tó bá jẹ pé ìjọ náà ni yóò kú. Kí ni ìdí? Nítorí a dá Ádámù láti di ènìyàn. Ẹ má gbàgbé, Ọlọ́run sọ wípé ẹ jẹ́ ká dá ènìyàn láwòrán ara wa. Ẹ jẹ́ ká dá ènìyàn. So Ọlọ́run dá Ádámù láti di ènìyàn tó ní tí ó máa di àwòrán Ọlọ́run gangan fúnra. Ìyẹn ni pé ìdí tí Ọlọ́run fi dá Ádámù ni wípé kí Ádámù lè dàgbàsókè nínú ẹ̀mí títí òun náà fi dé ìpele tí Ọlọ́run jẹ́. Ádámù á wá di ènìyàn tí Ọlọ́run fẹ́ dá. Ìyẹn ni pé ìdá tí Ọlọ́run dá ènìyàn àkọ́kọ́ kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní ìgbà kan ṣoṣo. Nínú tá bá wá sínú àkókò ìgbà àti àkókò tá a wà yìí, ìdá tí Ọlọ́run dá ènìyàn àkọ́kọ́ ní àwòrán ara rẹ̀ ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́, nítorí pé Ọlọ́run fẹ́ mọ ènìyàn dé ìpele tí ènìyàn á fi tí ènìyàn àti Ọlọ́run á fi wà ní bákan náà. Ṣùgbọ́n nǹkan tí a dá Ádámù láti dà ní nínú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 14, ó jẹ́ kó yé wa. Ó ní Ádámù ni ẹni tí a dá láti di ènìyàn tí Ọlọ́run fẹ́. Ó ní ṣùgbọ́n Ádámù kùnà. Ó kùnà ògo yìí nítorí kí ni? Ó lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Kí ni nǹkan tí Ádámù ṣe? Nítorí Bíbélì pè ní ẹ̀ṣẹ̀. Bíbélì sọ pé Ádámù dẹ́ṣẹ̀, pé ẹ̀ṣẹ̀ yìí ló dẹ̀ mú ikú lọ́wọ́. Kí ni ẹ̀ṣẹ̀ tí Ádámù dá? Ṣé Ádámù ṣàgbèrè ni? Ṣé Ádámù parọ́ ni? Rárá. Kí ni ẹ̀ṣẹ̀ tí Ádámù dá tí a fi ń sọ wípé nítorí ẹ̀ṣẹ̀ yìí ikú tọ́ sí? Ẹ wo ẹ̀ṣẹ̀ tí Ádámù dá ní ìwé ní orí 3. Bíbélì ní pé ó nígbà tí Éfà sì rí pé èso náà dára púpọ̀ fún wíwò àti fún oúnjẹ àti láti ní ọgbọ́n. Ẹ jẹ́ kí kíní yé wa dáadáa. Ẹni tó kọ ìwé Jẹ́nẹ́sísì kò sí ń bẹ̀ nígbà tí ó ń kọ ìwé Jẹ́nẹ́sísì. Báwo ló ṣe mọ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Àfihàn nínú ìran. Nígbà tí èèyàn bá dẹ̀ ń rí ìran, èèyàn ò kí ń rí gbogbo nǹkan gẹ́gẹ́ bí ó ti rí. Fún bí àpẹẹrẹ, ẹ̀yin náà wo ìgbà tá a bá ń lálàá, a lè ríra wa tá ń sùn ní yàrá ọ̀. Nígbà tá a bá máa jí, àti jí sí ìlú Amẹ́ríkà. Nígbà tá a bá máa nasẹ̀, bóyá a ti nasẹ̀ sékòó. Nígbà tá a bá máa yíjú sẹ́yìn, àti yíjú sàbújá. Bí àlá ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ìran ṣe rí. Nígbà tí Ọlọ́run ń fi nǹkan tó ṣẹlẹ̀ nínú ọgbà Édẹ́nì hàn Mósè, Mósè ò kọ ìwé yìí gẹ́gẹ́ bí ó ti ṣẹlẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n ó kọ nípasẹ̀ ìmọ̀ bóun ṣe rí. Àwọn nǹkan tó dẹ̀ lò ó jẹ́ àwọn ohun àpẹẹrẹ, ohun èlò fún bí àpẹẹrẹ igi, ọgbà, gbogbo nǹkan wọ̀nyí kò ń ṣe bó ṣe rí gangan nìyẹn. Báwo ni a ṣe mọ̀ ni pé nítorí Bíbélì jẹ́ kó yé wa pé nígbà tí wọ́n jẹ èso igi náà, ó ní pé ojú wọn sì là. Báwo ni èso igi ṣe ń la ojú ènìyàn? Ìbéèrè àkọ́kọ́, ṣé ojú wọn fọ́ tẹ́lẹ̀? Rárá, nítorí Bíbélì kọ ní ẹsẹ̀ 6 wípé nígbà tí arábìnrin náà rí i, ìyẹn ni pé ojú rẹ̀ là, ojú rẹ̀ ò fọ́. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n jẹ, Bíbélì ní pé ojú wọn sì là. Ìyẹn ni pé èso igi yìí jẹ́ nǹkan tó máa ń ṣí ojú. Ojú kan dẹ̀ ló ń ṣí, kì í ṣe ojú eléyìí tá à ń fojú rí. Ó ní ojú kan tó ṣí, ìyẹn ni pé kinní kan ṣẹlẹ̀ sí wọn. So gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, bí òwe ni Mósè ṣe kọ́. Ó dẹ̀ kọ́ ní ìyè tó máa yí àwọn ọmọ Ísírẹ́lì nígbà náà, nítorí gbogbo àwọn nǹkan òwe wọ̀nyí ló yé wọn. Tá bá ń sọ̀rọ̀ nípa igi fún bí àpẹẹrẹ ní ilẹ̀ Ísírẹ́lì, ó yé wọn wípé igi tú a lè fi igi wé ọkàn ènìyàn, a lè fi igi wé ìgbésí ayé ènìyàn. Fún bí àpẹẹrẹ, ó sọ nínú ìwé orin Dáfídì orí 1, ó ní pé ọkùnrin náà yóò dàbí igi tí a gbìn sípasẹ̀ odò. Nítorí kí ni? Ó yé wọn dáadáa tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa igi pé à ń sọ̀rọ̀ nípa ọkàn ènìyàn. Tẹ́ bá tún wo ẹsẹ̀ ibòmíì, nígbà tí Jésù ń ṣe tóun náà ń pòwe, ó sọ pé ó ní afúrúgbìn kan fúrúgbìn. Nígbà tó túmọ̀ òwe, ó ní ilẹ̀ tá à ń fúrúgbìn sí, ó ní òun ní ọkàn ènìyàn.
Ṣé tí n bá ní kí n máa kà á lọ lẹ́sẹẹsẹ, oríṣiríṣi ẹsẹ̀ ló jẹ́ kó yé wa pé nígbà tí àwọn máa ń sọ̀rọ̀ nípa igi ní ilẹ̀ Ísírẹ́lì, à ń sọ̀rọ̀ nípa ọkàn ènìyàn. So tí Mósè bá lóun rí igi níbi, ó yé wọn nígbà tí Mósè ń kọ ìwé yìí fún àwọn ọmọ Ísírẹ́lì pé ó ń sọ̀rọ̀ nípa ọkàn Ádámù. Inú ọgbà Édẹ́nì kò ń ṣe ibi àfojúrí pé Ádámù wá ń lọ, ó wá ń roko sídìí àgbàdo. Rárá. Bíbélì ní pé Ọlọ́run gbin igi. Tí Ọlọ́run bá gbin igi, ìbéèrè àkọ́kọ́, ta ni Ọlọ́run? Ǹjẹ́ ẹ ti rí ọwọ́ Ọlọ́run rí? Ǹjẹ́ ẹ ti rí ojú Ọlọ́run rí? Ẹ̀mí ni Ọlọ́run. Tí Ọlọ́run bá gbin igi, ìyẹn ni pé igi tọ́lọ́run gbìn, inú ẹ̀mí ló ti gbìn. Irú igi tọ́lọ́run dẹ̀ bá máa gbìn, ẹ̀mí náà ni, kì í ṣe nǹkan àfojúrí. Tí Ọlọ́run bá sọ pé má jẹ nínú èso igi yìí, ìyẹn ni pé nǹkan yìí nǹkan tẹ̀mí ni, kì í ṣe nǹkan tá a lè fi ọgbọ́n ènìyàn wé. Ṣùgbọ́n màá jẹ́ kó yé wa ní ọ̀nà tí ó fi yé wa. Fún bí àpẹẹrẹ, màá fi a ó ṣe àyẹ̀wò ẹsẹ̀ Bíbélì papọ̀ kí nǹkan tá à ń sọ yìí kó lè yé wa. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù orí kẹfà. Jòhánù orí kẹfà, màá ka 47 àti 54, verse 47 àti 54 fún wa. Ní verse 47, Jésù sọ ọ̀rọ̀, ó ní lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Ẹ gbọ́, ó ní ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun. Yẹn pé báwo la ṣe lè ní ìyè àìnípẹ̀kun? A gbúdọ̀ gbà á gbọ́. Ní ẹsẹ̀ 48, ó ní èmi ni oúnjẹ ìyè. Ẹ wá gbọ́ nǹkan tó tí Jésù Kristi sọ ní ẹsẹ̀ 54. Ó ní ẹnikẹ́ni tí ó bá jẹ ara mi, ó ní ẹnikẹ́ni tí ó bá jẹ ara mi, tí ó bá sì mu ẹ̀jẹ̀ mi, ó ní ìyè àìnípẹ̀kun, èmi yóò sì jí dìde ní ìkẹyìn ọjọ́. Ẹgbọ́n kan tí Bíbélì sọ bí, ó ní ẹnikẹ́ni tó bá jẹ ara mi, ẹni tó bá mu ẹ̀jẹ̀ mi, ó ní irú ẹni bẹ́ẹ̀ ló lè ní ìyè àìnípẹ̀kun. Ó dẹ̀ ti sọ ní kó tó débí, ó ní pé nípasẹ̀ gbígbàgbọ́ nínú rẹ̀ ni a ó fi ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn ni pé jíjẹ ẹran ara tí Jésù ń sọ bí àti mímu ẹ̀jẹ̀ rẹ̀ kì í ṣe wípé nígbà tá a bá lọ gé ẹran ara Jésù àbí nígbà tá a bá mu ẹ̀jẹ̀ Jésù, ìgbà yẹn la tó ní ìyè. Nǹkan tí Jésù fi ṣàfiwé nǹkan tó ṣẹlẹ̀ ní ọgbà Édẹ́nì ni pé nítorí jíjẹ tí Ádámù jẹ èso kì í ṣe wípé bóyá ó ká èso kan bì kan ni. Nǹkan kan ló ṣẹlẹ̀ tí Éfà rí tó wá sọ fún Ádámù. Ẹ má gbàgbé, kí ni igi tá à ń sọ yìí? Ó ní igi èso búburú àti rere. Ọ̀rọ̀ kan ló wá sí ọkàn Éfà tí Éfà gbàgbọ́ nínú rẹ̀ tó sọ fún Ádámù pé wá, Ọlọ́run táwa ń tá rò pà ń tẹ̀lé yìí, ó ní nǹkan tó ní ká má ṣe ibẹ̀, ó dẹ̀ lè jẹ́ ibẹ̀ lọ́nà wà tó ní ká má jẹ nínú igi èso búburú àti rere. Ìyẹn ni pé Ọlọ́run yẹn ó lè jẹ́ bákan méjì. Ìyẹn ni pé èmi ò rò pé mo lè gbàgbọ́ nú Ọlọ́run yẹn o. Ó dẹ̀ ó sọ fún Ádámù nítorí inú ọkàn wọn ni igi yìí wà. Igi yìí gangan gangan dẹ̀ ni èrò nǹkan búburú àti èrò nǹkan rere. Èrò yìí ló wá sọ́kàn àwọn méjèèjì tí wọ́n jọ gbàgbọ́. Kí ni ẹ̀ṣẹ̀ tí wọ́n dá? Ni pé wọ́n gbàgbọ́ lòdì sí nǹkan tí Ọlọ́run ṣe. Ìyẹn ni pé wọ́n ṣe àìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ṣe àìgbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Àìgbọ́ràn yìí gangan ni ẹ̀ṣẹ̀ tí Ádámù dá tó fi mú kí ikú dé bá gbogbo ènìyàn. Nítorí wọ́n gbàgbọ́ wípé Ọlọ́run lè jẹ́ ibi, ó dẹ̀ tún lè jẹ́ ire. Láti ìjọ́ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ní ìbẹ̀rù. Ẹ má gbàgbé ní kété tí wọ́n ní òye yìí, Bíbélì ní pé ojú wọn là. Nítorí kí ni? Òye máa ń mú kí ojú èèyàn là sí nǹkan tuntun. Ìtumọ̀ ojú wọn tó là nìyẹn. Nígbà tí ojú wọn dẹ̀ ti là, òye wọn ti kọjá bí Ọlọ́run ṣe fẹ́ jẹ́ kán máa ronú. Ìdí nìyẹn tí jẹ́ pé nígbà tí Ọlọ́run wá láti wá bẹ Ádámù wò, Bíbélì ní pé Ádámù fi ara pamọ́. Nítorí kí ni? Kò mọ̀ bóyá apá búburú Ọlọ́run ló ń bọ̀ àbí apá rere Ọlọ́run ló ń bọ̀. Ṣé mọ̀ pé títí dòní ọ̀pọ̀lọpọ̀ ló pera wọn ní ọmọ Ọlọ́run tí wọ́n sì gbàgbọ́ pé Ọlọ́run sì lè jẹ́ ibi, ó sì lè jẹ́ ire. Nítorí lóòótọ́ wọ́n kà nínú Bíbélì pé ìwọ yóò yà gba rere tí ò tún ní gba ibi lọ́wọ́ Ọlọ́run bí? Rárá. Ẹni tó sọ ọ̀rọ̀ yẹn nínú Bíbélì, ìyẹn Jóòbù, ó padà kó ọ̀rọ̀ ẹ̀ jẹ. Tẹ́ bá ka Bíbélì yín dáadáa, ní ibi ìparí Jóòbù, ó ní wípé ojú mi ṣe là sí irú ènìyàn tó jẹ́. Kódà ó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún ọ̀rọ̀ tó sọ yẹn. Ìdí nìyẹn, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń ka Bíbélì wa láti ẹsẹ̀ dé ẹsẹ̀. A kàn déédéé lè mú ẹsẹ̀ kankan máa sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni. Ṣe rí, Bíbélì jẹ́ kó yé wa wípé ohun rere ní ìwé Jákọ́bù orí 1 Ẹsẹ̀ 5, ó ní ohun rere, ohun tó dára tí àtẹ̀dọ̀ bàbá wa látòkè wá. Kò sí ohun ibi tó lè ti àtẹ̀dọ̀ Ọlọ́run wá, nítorí pé ìmọ́lẹ̀ ni Ọlọ́run, kò sì sí ohun, kò sí ohun rúdurùdu tàbí òkùnkùn kankan nínú Ọlọ́run. Ṣùgbọ́n nítorí Ádámù ti tàpá, ó ti ṣàìgbọràn sí ohun tí Ọlọ́run sọ pé kó má ṣe. Nítorí àìgbọràn yìí ló fi fà á tí ikú fi jẹ́ ẹ̀tọ́ Ádámù. Kí dẹ̀ ni ikú? Ikú ni ìyapa kúrò lẹ́dọ̀ Ọlọ́run. So ìdí nìyẹn tí Ọlọ́run fi wò, nítorí pé Ọlọ́run dá ènìyàn kéènìyàn lè di àwòrán rẹ̀. Ṣùgbọ́n báyìí ènìyàn wá ti di, ó ti mórílé ọ̀nà tó jẹ́ pé kò tiẹ̀ kì í ṣe pé bóyá ó lè di àwòrán ara Ọlọ́run nìkan, ṣùgbọ́n ó ti yapa kúrò lẹ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ Ọlọ́run kì í sọ ọ̀rọ̀ kó yí ọ̀rọ̀ rẹ̀ padà. Ìyẹn ni pé ènìyàn gbọ́dọ̀ kú ní tòótọ́. Ìdí nìyí tí Jésù ṣe wá wá ní àwọ̀ ènìyàn láti kú gẹ́gẹ́ bí ènìyàn. Ìyẹn ni pé ikú tí Jésù wá kú ni wípé a ya Jésù kúrò lẹ́dọ̀ Ọlọ́run. Òun ni Jésù ṣe pariwo lórí igi àgbélébùú, ó ní, "Bàbá mi, bàbá mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?" Torí ìtumọ̀ ikú gangan nìyẹn, ìyapa kúrò lẹ́dọ̀ Ọlọ́run títí ayérayé. Ní àwọn àwárí tó ń bọ̀, a ó ṣàlàyé ìdí tí Jésù fi jíǹde padà, nítorí ikú tí Jésù kú, ikú ìyapa kúrò lẹ́dọ̀ Ọlọ́run títí ayérayé ni. Ìtumọ̀ ìyà ẹ̀ṣẹ̀ tó yẹ ká jẹ nìyẹn, pé a ó pín wa níyà kúrò lẹ́dọ̀ Ọlọ́run títí ayérayé. Ṣùgbọ́n Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ débi pé ó fẹ́ jẹ́ kí gbogbo aráyé kó ní ìgbàlà. Kì í wá ṣe pé kán ní ìgbàlà nìkan, ṣùgbọ́n kán lè wá sí ipò tí Ọlọ́run fẹ́ jẹ́ kí gbogbo ènìyàn wá sí. Ìdí nìyẹn tá a fi ń sọ fún ẹ̀yin ará ilé pé ikú tí Jésù kú kì í ṣe fún Kìrìsìtẹ́nì. Jésù ò wá láti wá kú fún Kìrìsìtẹ́nì. Jésù kú fún gbogbo ènìyàn, ẹnikẹ́ni tá a bá ti ti pasẹ̀ obìnrin bí sínú ayé yìí, ikú Jésù pẹ́ ó wà lórí ẹni bẹ́ẹ̀. Ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ gbúdọ̀ gbà pé Jésù Kristi kú, ó sì jíǹde, kó náà lè ré ikú kọjá. Níbikíbi tẹ́ bá wà ní ìrọ̀lẹ́ yìí, tẹ́ bá ń gbọ́ mi, tẹ́yin ò tí ì gbàgbọ́ nu Jésù Kristi, tí ò tí ì yé yín wípé a ti kú kẹ́yìn mọ́ bá kú, inú mi á dùn tẹ́yin náà bá lè gbé ọwọ́ lé ọkàn àyà yín lọ́wọ́lọ́wọ́ yìí, kẹ́ sọ fún Jésù Olúwa pé, "Jésù, mo gbàgbọ́ pé o kú nítorí mi o, mo gbàgbọ́ pé o sì jíǹde. Mo gbàgbọ́ ní fún ìdí èyí mo gba ìyè àìnípẹ̀kun tí o ti pèsè fún mi. Èmi náà gbàgbọ́ pé Jésù Kristi ni ọmọ Ọlọ́run. Látẹ̀ní lọ, èmi náà ti di ọmọ Ọlọ́run nítorí ẹbọ tí Jésù rú lórí ayé mi. Jésù Kristi Olúwa wa." Kò jù bẹ́ẹ̀ náà lọ. Tẹ́yin náà bá ti sọ àdúrà yẹn tẹ̀lé mi bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ̀yin ti ré ikú kọjá náà nìyẹn. Àwa mọ̀ pé àwa ti ré ikú kọjá nítorí àwa gbàgbọ́ nínú Jésù Kristi. Àkókò ò ní tó, ǹbá ní pé ká tó ṣe àwárí sí nípa nǹkan tó ṣẹlẹ̀ àti ìdí tí Jésù fi kú tó fi jíǹde. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú nípa ìtumọ̀ ikú Ádámù. Torí mo mọ̀ pé bí mo ṣe ṣàlàyé ẹ̀ lónìí, ọ̀pọ̀lọpọ̀ wa ló máa ní ìbéèrè kan tàbí òmíràn. Ṣùgbọ́n tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún tẹ̀síwájú nípa ikú Ádámù àti bí ó ṣe bá ayé wa wí. Inú mi dùn pé a ṣe ìfáàrà díẹ̀ lórí ikú Ádámù lónìí. Tá bá ní ìbéèrè, a lè fi ránṣẹ́ sí wa lórí àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yín. Tá bá dẹ̀ ní ẹ̀rí lórí àwọn ètò tá a ti ń ṣe, inú wa dùn láti gba ẹ̀rí yín. Ẹ má gbàgbé pé ní ọjọọjọ́ Sunday bíi eléyìí ní aago 5 lórí ìkànnì Kaftan TV Yorùbá, a ó máa ṣe ètò àwárí. Fún àwọn ètò wa tó ti kọjá, tí a tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ lè kọjá lọ sórí ẹ̀rọ ayélujára YouTube Kaftan TV Yorùbá, kẹ́ ẹ wá ètò àwárí lórí ibẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ máa jẹ ìgbádùn ìyè àìnípẹ̀kun. Ó dàbọ̀, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀.